Kilarigbo Live TV.
Ọba, ọba o, ọba o, ọba o, ọba bèrè ẹ̀, gbogbo bí láti Amẹ́ríkà, pásítọ̀ síta gbọ́gbọ́gbọ́, èèyàn ti wù mí àdúgbò, àmì tọ́jú ẹ̀, àyà, àfò, bóyá ọba lónìí máa sọ fún wa wípé àyè ọpẹ́ yọ. Ilé ayé ti wọlé gbogbo. Àyè ọpẹ́ máa yọ. Ọlọ́dàbọ̀ pẹ̀lú gbogbo bàtí àkọjá. Ó padà já sí rẹ̀. Ó padà já sáyọ̀. Ọkọ ní sí. Àánú ló mú ẹ òdòdó darí. Olórí ọ̀pọ̀ àánú ló mú ẹ òdòdó darí. Ọba ló ń tóbi ṣe. Olórí àbò aláàánú mi lójú. Kò sọ́kọ́ náà tí èèyàn wò ní ayé ìlóye. Ẹ ó yà ọmọge wájú. Ọdún 41 eré àgbẹ̀pẹ̀ olórí àbọ̀sọ̀mù ọmọge wájú àṣẹjọrẹ rẹ ní ayàbọ̀ oní àṣìmákúlọ̀ omi tukutuku bámbá ọdún 41 lérí èèyàn nísì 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 èèyàn nísì kó gbọ̀ngbọ̀n kálukú ló ní tiẹ̀ lára. Ìsìnkú ìjọba láti di Atlanta, aya ọba kò sọ pọ́nmọ́ tí yóò yẹ. Ó ní yóò dá òkú. Ó dá ọ̀sán. Agbára tó kò fi ṣe ọ̀. Wọ́n ní wọ́n ìwọ pé mo fi ẹja ń gbàdó lò. Kẹ́mi ọkọ lábí. Májẹ̀mú tó kù lọ já òkun. Nísìnyí lórí àbẹ̀káyé sọ fún Mẹ́sì. Ọ̀dà òkùnkùn bírí. Nísìnyí ọ̀dà ìmọ̀lẹ̀ o. Aya ọba ojú ọ̀run òní ilẹ̀kùn ó. Ó gbé mi méjèèjì láì rìnrìn àjò. Ó mú ẹ̀dá gbanú ẹ̀dá wáyé. Ibi ẹ̀mí gbà lọ́ba ẹnìkan mọ̀. Àjùlọ àjíà ẹni tí yóò níyàn kò ní kan. Ó ṣe mí dàbí o kẹ́ni ó pín mi ní ìpín tí kò jọ tẹ́ni kejì. Sọ fún Mẹ́sì ẹ ò lálẹ́ òwú nísì ẹ̀yin làmì àṣẹ̀dá ńlá tọ̀run sọfọ́nà òbúbọ̀ tí wọ́n. Àdágbẹ̀yìn ni ó wá bí ẹjọba ohun gbogbo tó ti kọjá. Olúwakẹ́mi o, ó dá ẹ ó sún ẹ níre tọ́bàjà ẹ̀yin ni bẹ́ẹ̀ ni àṣẹlẹ́dùmarè ni. Nísìnyí àmì lòun ẹ̀yin làmì àyànmọ́ ògùn Adékọ̀yà. Kẹ́ni o, ẹ̀dá ẹ̀mí ló fi ṣèránṣẹ́ màmá ju wọn àkọ́rí rọ ojú ògo rẹ̀ ní ọba mi sọ fún nísì ẹni ìbí ẹ̀ nínú ẹni orí yóò kò rí kan. Ẹ̀yin tọ́lárú ìgbéró tó wá sọ pé kò ṣubú. Mẹ́sì, ògbọ́n tí ní sí gbọ́dọ̀ gbogbo Atlanta January 1, January 1, January 1, àwọn pẹ̀lú akẹ́mi sáàrin àti ọlọ́run 41 àfi ọba sáàrin àwọn January 3. Kẹ́mi àwọn tọ́lọ́run àgbèrò táwọn sọ pé kò ṣubú.
Sọfájíà báwo ló ti fẹ́ ṣe? Nísìgbò báwa yóò ṣubú ara wa yóò ṣojú Ọlọ́run lókè. Síbẹ̀bí mùmú ni ẹ̀mí lẹ̀ 41 síbẹ̀bí mùmú ni. Nísì Ọlọ́run gbé wá sókè kẹ́mi sọ fún mẹ́fì àti jẹ lọ́nà o wọn ò lè bá wa. Bẹ́tọ̀ àjíà alájà tuntun nísìnyí kò fọwọ́ sí. Alájà tuntun ló ti lọ. Nísìnyí ilé tọ́lọ́run kọ́ nìyí wà látàlá ìyẹn lówó. Láti bí Amẹ́ríkà dé Nàìjíríà béèyàn kan ní kẹ́ ẹ̀ wo oníyàwó tọmọtọmọ. Nísìnyí Ọlọ́run kọjá bí ènìyàn ènìyàn arónípín ènìyàn ìbá dàbí Ọlọ́run. Wọ́n ìbá ti pẹ́ kọjọ máa rọ wọ́n ìbá balẹ̀ ayé jẹ́ nísìnyí wọ́n ìbá dalẹ̀ ayé rú wọ́n ìbá kọjú ìjà sọlọ́run. Agbára ìpapà wọn bí ọtí kẹ́ni ènìyàn arọ níbi Ọlọ́run bẹ́ẹ̀ lókè sọ fún màmá ju wọn á sọ̀rọ̀ máa ń yan àwọn kan níyì àwọn kan lọ ayọba ayọba díẹ̀ sọ fún Kẹ́mi àwọn kan lọ́wọ́ yìí dàgbà alẹ́ ní pé ẹ kú ìyá nísì Ọlọ́run kò dàbí ènìyàn nísìgbọ́ èrò rere ló ní sí ẹ àti ènìyàn fi rẹ̀ wé Ọlọ́run lẹ́sìn máa jẹra wọn níyà ọ. 41 erùpẹ̀ lásán sálà jẹ́ nísìgbọ́ irú Ọlọ́run ni ó mà sí ọ Olúwa Kẹ́mi o ayé retí ẹlẹ́yà rẹ o ibo lọ́ fi tolúwa sí o. Mẹ́sì àìdè òjò lóṣù dẹ́dẹ́dẹ́dẹ́ òun àbí tó máa rọ̀ sí o Amadu o ènìyàn rárá ṣe Ọlọ́run pẹ̀lú òkè àsọ̀rọ̀ báyẹn àwọn kọ́ lọ sọ fún Kẹ́mi Àfọlábí ìmùlẹ̀ Mẹ́sì àyípé màmá ju wọn màmá mi jẹ́ àmì sọ fún Mẹ́sì ó gbàṣẹ ìyá lára yìí òmùnú yìí dùn ó pa yín lẹ́rìn ayọ̀ aládé ewúrà ni àwí máa yẹ o àsọ̀rọ̀ máa tà. Màmá ju wọn sọ fún Kẹ́mi lórí alẹ́ wípé gbogbo ìwọ Olúwa nínú ayé mi ni mo ṣe wọ́n dúpẹ́ oore bàbá mi aládé ewúrà ni àwí máa yẹ o àsọ̀rọ̀ máa tà sí. Mo mọ rírì rẹ Kẹ́mi torí náà ni mo ṣe ń jó. Mo mọ rírì rẹ torí náà ni mo ṣe ń yọ̀. Olórí Adékàsí Kábísọ́fún tẹ́wọ́ gba ìní lórí Kẹ́mi Ọlọ́run olóore ìní Ọlọ́run. Ajia Minari okay with the age. Ajia Mina with the age. Alájà tó yáyì, alájà tó lé Mẹ́ka tó mọ̀ báríkà rẹ̀.
Ìjọba láti ṣàlùwàlá, sálámọ̀ sálámọ̀.
Alájà tó lé Mẹ́ka tó mọ̀ báríkà rẹ̀. Ẹ bá mi sọ fún mẹ́sà yìí pé wọ́n máa fà sálátù ránṣẹ́ o. Wọ́n máa fà sálátù ránṣẹ́. Alex ṣùgbọ́n pé màmá jù wọ́n ti dà alájà tuntun. Alex ṣùgbọ́n pé màmá jù wọ́n. Èèyàn ṣàkóso alájà yìí ó Kẹ́mi Àfọlábí ó pọ̀ o. Èèyàn ṣàkóso alájà jẹ. Bí ó ṣe ti rí wọn, èèyàn ṣàkóso alájà gbọ̀ngàn. Ajé àmì náà with the age ó pọ̀. Ìyá alájà ó pọ̀ o. Èèyàn ṣàkóso alájà bá mi kálukú ló ní tiẹ̀ lára.
Níbi tó fi yá òkú èèyàn oníṣẹ́ lómi.
Lẹ́sìn
Láyé ń bí ṣe bí gbogbo abátàlì mọ́lá. Bámúbámú ẹni tí ilẹ̀ mọ́ bá ní bàrá o.
Gẹ́gẹ́rẹ́ gẹ́gẹ́rẹ́ yóò pa. Èèyàn ló wá.
Kẹ́mi yóò ṣàkóso alájà yóò. Orúkọ ńlá ó tóbi gan, ó ń bọ̀ lọ́wọ́lọ́wọ́, sinimá ńlá Ṣàkóso Alájà tó ń bọ̀ lọ́nà o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ó ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ó ṣeun o. Ìjìnlẹ̀ kìtàn kìtàn máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Kìtàn àbúrò mẹ́sì mẹ́sì, àbúrò tolúwa kẹ́mi o, Afọlábí. Kìtàn kìtàn ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ tèmi wóye bẹ́ẹ̀ sọmọ lọ́mọ mi, àbúrò mi kò kìtàn ó kàn ṣe é mẹ́sì mẹ́sì àìpé. Ọlọ́lá ọlọ́lá mo bá ròde. Kìtàn o kìtàn mo bá dùn ní tiẹ̀ kìtàn lélẹ̀. Kìtàn lélẹ̀ ọmọ tó jọ mọ́ mi, ọ̀rẹ́ tèmi bóyá bẹ́ẹ̀ ó lẹ́nu níbẹ̀ kì í dá mi sẹ́tì. Ó yá sẹ́tì bèbí sẹ́tì bèbí kì í tọ́ sẹ́tì bèbí ọmọ ẹ̀lẹ́ yóò bàjẹ́ ó ṣe ó ṣe. Bùkọ́lá Bùkọ́lá lórí bàbá èèyàn bọ́bù èèyàn bábò ní wákàtí iná gbé iṣẹ́ ọwọ́ rẹ̀ dá. Kí gbogbo ayé lè mọ̀ bẹ́ẹ̀ni ẹ̀rọ àbíjẹ́ lásán lásán iná láyé mi pé ogun wákàtí wákàtí lọ́dẹ tayé wá rírì sọ fún bákò lágbàgbára mímọ́ ìtàn ló ní Jésù. Àpò ẹ̀yìn Olúwa bákò ẹ̀yìn mímọ́. Olúwa mímọ́ ayọ̀ táyé ìtàn Olúwa lómi. Lórí alẹ́ láti bákò. Ìtàn ọ̀rẹ́ tèmi tó yẹ bẹ́ẹ̀ sọ̀jọ́ mo dúpẹ́. Bẹ̀bá mi tájú bàbá mi dáadáa. Sọ ọba mo bá débẹ̀ lọ́jọ́ sí. Ọba máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Láti bí Amẹ́ríkà ọkọ̀ tó sì gbòòrò. Òní ńlá ní.